Ìròyìn ìbànújẹ́ ó ti já wọ agbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, pàápàá ti ìpínlẹ̀ Ògùn àbíkákú ní pàápàá ti ìlú Abẹ́òkúta, ìyẹn Ẹ̀gbáǹtòrò Ẹ̀gbámọ̀lísàbí, pẹ̀lú bí gbajúgbajà sọ̀rọ̀sọ̀rọ̀ obìnrin ní arábìnrin Bukola Àgbàkàìzù bó ṣe jáde láyé ní ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monde ọ̀sẹ̀ tí a wà nínú ẹ̀ yìí, tó sì jẹ́ pé ìyá náà ò ṣàìsàn rárá o, ṣùgbọ́n lójijì ló kàn yọ̀ ṣubú lẹ́nu iṣẹ́ tó sì gbabẹ̀ sọdá sí ọ̀run alákejì. Bí wọ́n bá ń sọ̀rọ̀ nípa àwọn obìnrin sọ̀rọ̀sọ̀rọ̀ àti oníròyìn ní ìlú Abẹ́òkúta àti ní ìpínlẹ̀ Ògùn, òdú ni Bukola Àgbàkàìzù, ẹni ọdún 52, 52 years. Bẹ́ẹ̀ ló jẹ́ wípé nínú ẹgbẹ́ àwọn oníròyìn ní ìpínlẹ̀ Ògùn, ìyún Nigeria Union of Journalists NUJ, Bukola Àgbàkàìzù ó ti di ipò ńláńlá mú. Bẹ́ẹ̀ ló ti jẹ́ igbákejì alága ẹgbẹ́ àwọn oníròyìn ní ìpínlẹ̀ Ògùn rèé. Bákan náà ló tún jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ẹgbẹ́ obìnrin oníròyìn èyí tí wọ́n ń pè ní Nigeria Association of Women Journalists, NAWOJ. Ọjọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tá a wà nínú ẹ̀ yìí, èyí tí í ṣe ọjọ́ 12 nínú oṣù karùn-ún ọdún 2025, the 12th of May 2025, níṣẹ̀lẹ̀ ìbànújẹ́ náà ṣẹlẹ̀. Tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ pé Bukola Àgbàkàìzù ó fẹ́ lọ bẹ̀rẹ̀ iṣẹ́ lọ́sàn-án ní tẹlifíṣàn tó ti ń ṣiṣẹ́, ìyẹn tẹlifíṣàn ìjọba ìpínlẹ̀ Ògùn, Ogun State Television OGTV. Àsìkò tí obìnrin náà tó sì múra láti wọ iṣẹ́ ọ̀sán tó ti wà ní ọ́fíìsì tó ń palẹ̀ mọ́, iná ló máa yọ̀ ṣubú lójijì. Bó ṣe yọ̀ ṣubú lójijì láriwo ńlá sọ. Dìgbàdìgbà ni wọ́n gbé Bukola Àgbàkàìzù, ni wọ́n gbé e lọ sí ilé ìwòsàn Federal Medical Center FMC tó wà lágbègbè Ìdíàbà ní ìlú Abẹ́òkúta. Ṣùgbọ́n aṣọ ò bọ́mọyẹ mọ́, ọmọye ti rìn òwò ọjà nígbà tí wọ́n yóò fi délé ìwòsàn FMC ní Ìdíàbà, nítorí pé wọ́n jẹ́ kó dì í mọ̀ wípé òkú lẹni tó gbé wá, tí wọ́n sì ní ẹ̀mí ti bọ́ lára Bukola Àgbàkàìzù. Níṣẹ́ lọ̀rọ̀ náà dàbí àlá lára àwọn òṣìṣẹ́ ilé iṣẹ́ tẹlifíṣàn OGTV tí wọ́n ń wò pé ṣẹ́ni táwọn sì ṣẹ̀ṣẹ̀ rí tí kò sí àìsàn kankan lára ẹ̀ tó ń ṣàwàdà tó sì ti múra láti wọṣẹ́ láti bẹ̀rẹ̀ iṣẹ́ ìlú dédé kú lójijì bẹ́ẹ̀. Ìròyìn ló jẹ́ kí ìbànújẹ́ sọ láàrin àwọn ẹgbẹ́ oníròyìn ní ìlú Abẹ́òkúta àti ní ìpínlẹ̀ Ògùn lápapọ̀. Ẹni tó sì jẹ́ àwọn ẹgbẹ́ oníròyìn NUJ, àwọn ló sì fi àtẹ̀jáde síta nípasẹ̀ Sekinat Salam, nípasẹ̀ Bùnmi Àdìgún tó fi àtẹ̀jáde síta láti ṣe ìdárò Bukola Àgbàkàìzù. Bẹ́ẹ̀ náà ni ẹgbẹ́ àwọn oníròyìn obìnrin Nigeria Association of Women Journalists NAWOJ ẹ̀ka ti ìpínlẹ̀ Ògùn, àwọn náà fi àtẹ̀jáde síta nípa olórí wọn Sekinat Salam. Wọ́n ṣèdárò Bukola Àgbàkàìzù tó fi ọmọ méjì sáyé lọ. Wọ́n fi sílẹ̀, wọ́n ṣe ìdárò ẹ̀, wọ́n sì jẹ́ kó di mọ̀ pé òpó ńlá kan ni ló ti wó láàrin àwọn ẹbí.